Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Àdìtú Èdùmàrè TV. Nínú fídíò yìí, mo fẹ́ sọ nípa akitiyan àwọn òṣèré kan nílẹ̀ Yorùbá. Tá a bá ń sọ nípa filmmaking, especially cinema films, ẹ wòye wípé kò ń ṣe gbogbo àwọn òṣèré wa ni wọ́n lè produce cinema film. Àkọ́kọ́ ni wípé ó wọ́n, very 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 costly láti produce. Ẹ̀ẹ̀kejì ni wípé kò ń ṣe gbogbo story lèèyàn lè lò láti produce cinema film. Àwọn films kan wà, they are better shot for YouTube videos, ṣùgbọ́n àwọn films kan wà tí ó fit cinema. Nígbà kan rí tí tíátà ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Nàìjíríà, àrìnjó làwọn bàbá yẹn ni wọ́n fi bẹ̀rẹ̀, kán máa gbé fíìmù lọ sí school, kán máa lọ show ẹ̀ ní school, kán máa ṣe stage play. Òun làwọn Ògúndé, àwọn Dúró Ládípọ̀, àwọn bàbá Sàlá, àwọn bàbá Moses Omilani àtọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀. A ní láti dúpẹ́ ní pàtàkì lọ́wọ́ ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Adé Afọláyan, tí gbogbo ènìyàn máa ń pè ní Adé Love. Adé Afọláyan nígbà yẹn, lẹ́yìn tó kópa nínú Àjàní Ògún tá a lè pè ní first cinema film, lòun náà wá wò wípé kóun náà ṣe cinema film tiẹ̀ tó pè ní Ìjà Òmìnira. Lẹ́yìn ìgbà yẹn náà làwọn bàbá Hubert Ògúndé làwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù sinimá táwọn èèyàn lọ wò ní sinimá tó ń yà pẹ̀lú celluloid. Làwọn Chief Moses Omilani Egunlétí làwọn náà ya cinema films tí wọ́n ya Ojú Oró, tí wọ́n ya Àrígiṣẹ́gi nígbà yẹn. Làwọn bàbá Sàlá, àwọn bàbá Sàlá náà ya cinema film, ó ya Ọ̀run Mòoru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. That was then. Fast forward to the present Nollywood. Nígbà tó ti di wípé ọ̀rọ̀ sinimá yìí, owó ẹ̀ tí wàá fẹ́ di tó pọ̀ jù táwọn artist wa ò lè yà mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá oríṣiríṣi ọgbọ́n sí i. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, wọ́n pa sinimá tì. Ó wá kúkú di wípé kán máa release film directly sórí VHS bá a ṣe máa ń wò ń gbà yẹn. Ìyẹn ló metamorphose sí bí wọ́n ṣe ń release ẹ̀ sórí CD àti DVD nígbà táyé tún dé stage yẹn. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ irú àwọn bíi Kúnlé Afọláyan tóun mọ́wọ́ bàbá ẹ̀, and the likes of Fúnkẹ́ Akíndélé, Jennifer, the likes of Tóyìn Abraham, Mọ́mìrè, the likes of Fẹ́mi Adébáyọ̀, the likes of Ọdúnládé Adékọ́lá, the likes of Eniola Ajao, the likes of Mercy Aigbe, the likes of Jaiye Kuti, tí gbogbo wọn ti wá ń padà sí sinimá ń sìn, tí wọ́n ti ń wò wípé wọ́n ti ń underrate àwọn films tó ń jáde from the Yoruba section of Nollywood. Ẹ rí wípé more and more Yoruba Nollywood actors are going back to the cinema. In fact, ó ti ń fẹ́ dàbí competition gan sìn that more and more and more Yoruba Nollywood actors are now returning to the cinema. It is a good development. Ẹ dẹ̀ ṣàkíyèsí pé nígbà táwọn Yorùbá Nollywood tán ti padà sí cinema, tí wọ́n ti ń gbé àwọn films wọn jáde lórí Netflix àtàwọn big screen platforms tó kù, ẹ rí wípé ojú tán fi ń wò wọ́n tẹ́lẹ̀ ó ti wá yàtọ̀. Tẹ́ bá wo box office nsìn, fíìmù mẹ́ta tó ń top, fíìmù Fúnkẹ́ Akíndélé ni. Tẹ́ bá dẹ̀ máa wo top 20 films ní box office as at this moment, fíìmù Tóyìn Abraham náà máa wà ńbẹ̀, ìyẹn Malaika. Fíìmù Fẹ́mi Adébáyọ̀, Agẹṣinkólé, King of Thieves náà máa wà níbẹ̀. Ẹ rí wípé Ẹniọlá Àjàó tún wá make history pẹ̀lú fíìmù ẹ̀ Àjàkájù, bó tiẹ̀ jẹ́ pé a lot of controversies ló surround the fíìmù Àjàkájù, but as at this moment, fíìmù yẹn ó ti pa over 200 million. The last time I check, bóyá 226 million or so. Fíìmù Jaiye Kuti, Alágbẹ̀dẹ Blacksmith, tó jáde bíi 2 weeks ago náà, 11.5 million ló kọ́kọ́ pa ní opening day tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní show ẹ̀. So all these are proofs wípé àwọn Yorùbá sector of Nollywood, wọn ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, and we have very good producers tí wọ́n ní story tó fine lọ́wọ́ gan. So I want to encourage more and more Yorùbá Nollywood actors to go back to the cinema. Ọbẹ̀ wà níbẹ̀ o.
Ṣùgbọ́n ìyà wà ń bẹ̀ náà. Tí fíìmù ẹ ò bá kájú òṣùwọ̀n, you may not make it there. Tó o bá dẹ̀ ní budget tó high, you are not likely to be able to produce a cinema film. But having said all this, I want to give it to our Yoruba Nollywood actors, especially àwọn tí mo ti dárúkọ yìí, for deeming it fit to return to the cinema. Ṣùgbọ́n kó má jẹ́ ká bastardize ẹ̀ ṣá o. Tó bá ti ń fẹ́ di competition, especially unhealthy competition, ó mọ̀ pé story tó ní is not worthy of a big screen. Rọra ya YouTube movie jẹ́jẹ́jẹ́, àwọn èèyàn á wò ó, wàá pawó ń bẹ̀. But fáwọn èèyàn tó bá kájú òṣùwọ̀n, tó mọ̀ pé àwọn ní fíìmù tó dáa tí bọ́jẹ̀tì wọn dẹ̀ lè gbé, I want to encourage them all to return back to the cinema. Ó ti ń upgrade the level àwọn Yorùbá Nollywood actors, ó ti ń upgrade ẹ̀ gan-an, and I believe that this is just the beginning. Ọlá yín tó ti ń lọ síwájú kò ní padà lọ sẹ́yìn o. God bless Yorùbá Nollywood. Amen.